Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Ah, Nigeria. President Bola Ahmed Tinubu, Mr. President, sir, at what point will the lives of Nigerians begin to have value and meaning in this country? National Security Adviser Oga Nuhu Ribadu, IG of Police Kayode Egbetokun, Chief of Army Staff, Chief of Defense Staff, Ministers of Defense. The constitution of this country dey clear that the primary responsibility of government will be the protection of life and property, not just to dey build coastal highway o, because infrastructure will be built for human beings wey dey alive to fit use am. That is, more than 50 people were killed in Plateau State, and the president still dey for France dey meditate and ponder about in reform of his government. Not to talk about the ones wey they kill for Kebbi, Katsina State, Funtua local government, the ones wey they don kill for Benue, for Ondo wey they dey protest. Up till today, the president never visit one of those communities because he doesn't think it is very important. That is, the entire country is a theater of war and blood, and there is no sense of urgency on the part of politicians to resolving this issue of insecurity, because you have failed to tell yourself the truth about insecurity. And of course, because you are protected. The security apparatus of Nigeria, e dey made to protect the politicians and the elite. If to say one senior politician don die from this bandits and terrorist attack, the rest go sit up to fix the issue of insecurity. But when you don't fear God, you cannot value human life. That is, Nigeria don reach the point wey be say the lives of human beings don become ordinary data and statistics. If we wake up tomorrow, 50 killed in Plateau, they say, ah, 2023, shebi na 100. 40 killed in Benue, ah, e be 70 na before now. 20 killed in Zamfara. Nigerians, human beings with loved ones, people wey get name, person papa, person mama, person pikin, person brother. Human beings, mothers slaughtered on top of children, people killed in the most heinous and barbaric manner. Yet, there is no sense of urgency in resolving the issue. Nigeria, Nigerian politicians, you have failed to tell yourself the truth. And if as leaders, you are not part of the solution, then you are part of the problem. And we no fit use problem to solve problem. We are wasting our time. The solution for Nigerians now, na to fix INEC so that you can get incompetent leaders with sincerity of purpose. If not, wetin we dey use na to use problem solve problem. It will not work. It is a waste of everybody's time. When you talk tomorrow, APC supporters go say, "No be today the thing start." So because no be today start, no be today e go end. Plateau State don dey battle insecurity from as far back as Governor Joshua Dariye, even before him, until today. What exactly dey go on with Nigeria insecurity? Wetin dey happen with ungoverned spaces for Nigeria? Bokkos, Mangu local government, every day Benue, Agatu, Gumagwe. What exactly is the problem? Nigerian security system. Nigerian law enforcement system, why be say una own intelligence no dey fit catch criminals and kidnappers? Na when it comes to peaceful protesters, na that time una intelligence go work. Once you say peaceful protest go dey tomorrow, police go get intelligence today. Nigerians, we dey play o. Make una dey deceive una sef. What exactly is the truth? Create state police, they say no, governors go abuse am. The ones wey federal government abuse police, na who carry them go prison? Nigerians, we must tell ourselves the truth. We should not allow the death of fellow human beings to go without notice. Imagine say as we sit down for this Lagos, people you hear say they go attack your community, slaughter your loved ones, God forbid. Because for Nigeria, there are so many ungoverned spaces. E get places where you go dey. If anything dey happen, they dey kill people there. Na only blood of Jesus and inshallah go fit help una. The security does not even get up to that point. Nigeria, we must develop a higher level of moral consciousness. What exactly be the truth about insecurity for Nigeria? National Security Adviser make statement talk say the greater percentage of weapons wey the criminals dem dey use, e come from stolen weapons from government armory. That is, criminals and bandits, they get access to steal government weapons, use am dey kill citizens, and the government is unable to protect the citizens. Hey! Nigerians, ó mà ṣe o. Nigerians, because of our criminal justice system wey fail to prosecute people wey they don catch before, the governor come out for Plateau State, come make statement say the era of perpetrators going free has ended. So e bin don get the time where people wey kill people, they catch them, they arrest them, and later they free them. Make we dey play, Nigerians. Very soon, the truth go come out. How many be police and what exactly is the capacity of our law enforcement to protect people? The former IG of police under Jonathan, IGP Solomon Arase, he talk am. He say out of the about 400,000 police wey dey Nigeria, about 200,000 are protecting politicians and their families and the elites. Calculate the number of police Wey dey protect governor, deputy, im wife, their family, all speaker, House of Reps, their families, all House of Rep member, all senators, judiciary, state House of Assembly, commissioners, everybody. Not to talk about the ones wey dey for religious institutions, wey dey protect Mommy G.O., Daddy G.O., their family, the one wey dey protect Imam, Sheikh, Alufa, and the rest of traditional institutions, the one wey dey carry purse for Olori. How many police go remain to protect others? For Nigeria, if you make small change, even as Yahoo boy, you fit carry two mopo. Na so e dey be. That is the recklessness and anyhowness in Nigeria system. Tomorrow they go say make they call army to come. How many be army? What is their welfare? Nigerian military is actively in work in the 36 states of Nigeria, including FCT. And Nigeria no dey fight war with any other country o. People are living in internally displaced people camps in this country in their thousands, even in Abuja. Yet Nigeria no dey fight war with another country. Nigerians, we must wake up. Nigerians, to put value on our lives, e depend on us. Na the same value wey we want see, na we must demand for. We must demand for the kind of value and dignity that should be accrued to a human life. Every day slaughtering of human being, and everybody just dey move on. Tomorrow, those of una wey be Yoruba Ronu, because you think the president from your place, you want to come do ethnic bigotry. I pity you. You are amongst men most miserable. Go ask people of Katsina State. 8 years of shouting, "Sai Baba, sai Baba." How far? How many they carry for Funtua local government? You should know that today's victims were yesterday's survivors. Tomorrow's victims will be today's survivors. The dead can no longer die. The next set of people wey go die, wey Nigeria go happen to, it will be from the living. May your own life not become statistics of data of banditry and kidnapper before you receive sense and courage to demand for a better country, to protect everybody instead of supporting evil and injustice. May God protect the life of the living, grant rest to the dead, and give the living wisdom to act in our own interest. God bless Nigeria. My name is Peter for Nigeria.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa ipa kú ojú ọjọ́ ṣe rí, mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, èmi ọmọ yín, olólùfẹ́ yín, ayé ọpẹ́ yọ ṣíyọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa, òun là ayé ọpẹ́, òun ló máa fi máa yọ fún èmi àti yín. Èwo ni mo mú wá fún wa lọ́jọ́ títí òní wípé kí a jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. Ọ̀rọ̀ náà mú ọ̀rọ̀ ìbínú díẹ̀, ó máa mú jáde lọ́jọ́ títí òní. Wọ́n ní yiniyini ká lè ṣe míì sí ni, bẹ́ẹ̀ ni. Bọ́ lórí ibi tí ọ̀rọ̀ yìí wà pẹ̀lú àwọn nǹkan tí àwọn ọmọ Yorùbá tá máa ń sọ wípé Yorùbá ò ṣe nẹnu fún, Yorùbá lọ̀tá Yorùbá. No. Kò sí ibi tán ti ń kádìyẹ alẹ́, ibi tán ti ń ṣe ó pọ̀ rẹpẹtẹ, ibi tán ti ń dárú àrà yẹn ó pọ̀. Ọ̀rọ̀ bàbá wa Raji Abbas, yes, ó pìtàn ní ilẹ̀ Yorùbá, ó pìtàn ní fún ọmọ káàárọ̀ oòjíire, ìkan lára àwọn òpìtàn wa, ìkan lára àwọn tó ń ṣe làálàá. Báwo ni ìran Yorùbá, báwo ló ṣe fẹ́ kúrò nínú oko ẹrú náà ni? Torí wípé kí ni, wọ́n ti kó àwọn ìtàn wa, wọ́n ti kó wọn lọ. Ìtàn onítàn ló wá ń kó fún wa. But tó sọ pé ẹnu ọmọ Yorùbá ò kò, ẹnu aráàlú òyìnbó náà, òyìnbó sóyìnbó, ẹnu wọn ò kò, wọ́n manage ara wọn ni. Ẹ jẹ́ ká manage ara wa. Ẹ jẹ́ ká kúrò lórí wípé ẹnu wọn ò kò, ẹnu wọn ò kò, ìgbà wo lẹnu wa fẹ́ kò? No, ẹnu wa ti kò, ọ̀rọ̀ ara wa ní ọkàn yéra wa, ó dẹ̀ máa ń wá bẹ́ẹ̀. Now, fún nǹkan tí bàbá Abbas tí wọ́n sọ, èmi ò rò pé èèyàn kan jẹ́ àwádé. Mi ò dẹ̀ rò wípé ó wà nínú ibì kan wípé àwọn kan sign o, a ti sign ní pépà wa, ti jọwọ́ sínú pépà wípé dandan dandan o, tá a bá gbalẹ̀ Yorùbá o, ẹ lọ mú ẹ̀yìn wa, ẹ lọ kàn sórí àgbà. Mi ò rò pé ó ṣẹlẹ̀. Mi ò rò pé bóyá Chief Sunday Igboho, bàbá Akíntóyè gan, àti gbogbo àwa tá à ń sọ̀rọ̀ yìí, mi ò rò pé a dúró síbì kankan láti lè sign irú nǹkan yẹn pẹ̀lú irú gbólóhùn tí bàbá yìí sọ. Now, kó tó di pé máa lọ gbé nǹkan tí bàbá yìí sọ wá, ẹ wo iṣẹ́ takuntakun tí àwọn akíkanjú obìnrin tó ń ṣe níbi ìjẹrin sẹ́yìn. A máa rí bàbá wa Abbas kán fi àwọn nǹkan yẹn, kán fi ṣe program, kán fi sọ̀rọ̀ lé lórí. A máa rí ibi tí bàbá wa Abbas tó ti sọ̀rọ̀ wípé òkè nǹkan tí ẹ ń ṣe yìí, ó wú wa lórí.
Ṣùgbọ́n wọ́n ní o, inú dídùn ló mórí yá wípé kán tiẹ̀ sọ bẹ́ẹ̀ wípé nǹkan tẹ́ ṣe yìí lásán, ó wú wa lórí. Nǹkan tí àwọn akíkanjú obìnrin tán ṣe yìí, aláwọn ọmọ Yorùbá, ìyà ò tí ì jẹ wọ́n tó dáadáa, because nígbà tó ń lọ sí government house or government office ní Abẹ́òkúta lọ́jọ́ náà lọ́hùn, àwọn tẹ́lẹ̀ ṣe báyìí ni. Tó bá jẹ́ ní ayé àtijọ́, láyé ìgbà kan rí ni, tíyà yẹn ò tí ì mú wa lára tó tó yìí, kán tó rìnrìn 5 minutes, àwọn bíi 20 wọ́n lè ti di 200. Bọ̀ṣẹ́ni tí ò tí ì jẹun àárọ̀, tó jẹ́ pé oúnjẹ àárọ̀ ló fẹ́ fi ṣoúnjẹ alẹ́, ṣóun ló fẹ́ darapọ̀ mọ́ wọn? Wọ́n tún lọ dé Abẹ́òkúta ní ilé àwọn ọba, wọ́n sọ wípé ọba Aláké, wọ́n sọ wípé wọ́n tiẹ̀ gbọ́ àwọn tó wà níbẹ̀ ṣe pé tó ń fi fọ́tò wọ̀n wọ́n, tó ń videos wọ̀n wọ́n, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láwọn ìlú òkè, tó ní àwọn ò gbọ́, àwọn ò mọ̀.
Ẹ wò ṣekúṣe táwọn Fúlàní ń ṣe gbogbo àwọn àgbẹ̀ lóko, ìpakúpa náà ń pa wọ́n o. Ohun tó fà á tí gbogbo nǹkan fi wọ́n gógógó, tó jẹ́ pé ẹni tó ń jẹun ẹ̀mẹ́ta lójúmọ́, ó di ẹni tó ń jẹun ẹ̀kan lójúmọ́. Ẹlòmíì ò tiẹ̀ róúnjẹ ẹ̀kan jẹ rárá. Tẹ́lòmíì ò bá gbàgbà aṣọ akọ tàbí kó gbàgbà pọn omi, kò lè jẹun àtàwọn ọmọ ẹ̀. Ìdí ni pé gbogbo àwọn Fúlàní ti pa gbogbo àwọn àgbẹ̀ tán lóko, gbogbo orúkọ reserve wa.
Bóyá bí tán bá ti dúró lójú kan, tán bá ti dúró lójú kan, a kà wá sọ mọ́ mi pé a fẹ́ ṣe interview báyìí, a fẹ́ cut live lọ́dọ̀ wọn. So èmi máa gbé kámẹ́rà lọ́wọ́, èmi máa ṣe interview.
Ẹ wò pa tí wọ́n ti Fúlàní pa gbogbo àwọn àgbẹ̀ lóko. Àgbẹ̀ ò lè lóko mọ́ o. Àwọn àgbẹ̀ ò lè lóko mọ́. Gbogbo àwọn ìyá wa tó ń dáko, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti pa gbogbo wọn tán o. Ẹ wo báwọn èèyàn, ẹ wo bí Fúlàní ṣe pa gbogbo àwọn èèyàn tí wọ́n pa wọ́n sóko. Tí wọ́n bá pánú wọn, wọ́n máa kidnap wọn, wọ́n máa béèrè mílímílí lọ́wọ́ wọn, mílíọ̀nù mílíọ̀nù náà ń béèrè lọ́wọ́ wọn o. Ìjẹ́ tágbẹ̀ bá ní 10 million, kí ló fẹ́ lọ ṣe lóko? Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ jẹ́ á jọ ké gbàjarè fún bàbá wa ọlọ́lá jùlọ, gómìnà wa, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, wọ́n ṣàánú wa o. Gbogbo inú igbó reserve wa, wọ́n bá wa dà àwọn ẹ̀ṣọ́ aláàbò síbẹ̀, kí wọ́n lọ gbogbo àwọn kọ̀rọ̀rọ̀ tó wà ní gbogbo igbó reserve wa, kí wọ́n lọ tú wọn jáde kúrò ńbẹ̀ o. Ibẹ̀ ni wọ́n wà, ibẹ̀ náà ń gbé, lọ́ ti ń ṣọṣẹ́ burúkú wọn o. Ẹ gbà wá o. Ìyá wa Bámidélé Abíọ́dún, abiyamọ tòótọ́ ni yín o. Ẹ jọ̀ọ́ o, ẹ bá wa bá bàbá wa Prince Dàpọ̀ Abíọ́dún, kí wọ́n bá wa bá bàbá ọmọ olódò idẹ sọ̀rọ̀. Wọ́n dẹ̀ṣọ́ aláàbò sí gbogbo inú igbó wa pátápátá, kí wọ́n dà àwọn ẹ̀ṣọ́ aláàbò síbẹ̀, kí wọ́n lọ sí gbogbo àwọn kọ̀nọ̀rọ̀ sí Fúlàní. Ibẹ̀ náà ń gbé o, gbogbo igbó reserve wa, ibẹ̀ làwọn Fúlàní ń gbé o. Ibẹ̀ ló ti ń ṣọṣẹ́ o. Ẹ ṣàánú wa, ẹ gbà wá o. Àwọn abiyamọ ayé ti jáde o. Ìyà tóbìnrin jẹ lórí ọmọ ò ṣe kékeré o. Kọ́bìnrin tọ́ ọmọ, kó gbowó fọ́múlé láńtà, kó fi tọ́ ọmọ jáde iléèwé, kọ́mọ náà má tún ríṣẹ́, kọ́mọ náà tún jáde, kó tún máa kidnap ẹ̀, kó máa ní káwọn ọ̀yà, kó máa lọ́wọ́ tẹ́tẹ́ mílíọ̀nù wá. Ọmọ tí wọn bá rẹ́ nígbà, ìpakúpa náà ń pa o. Ẹ gbà wá o, gbogbo abiyamọ ayé la fi jáde láti ké gbàjarè fún bàbá wa, gómìnà wa ọlọ́lá jùlọ, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, kí wọ́n bá wa bọ́mọ olódò idẹ sọ̀rọ̀, kí àṣẹ kó wá látòkè, kí wọ́n da gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò sínú igbó reserve wa o. Ibẹ̀ gangan làwọn kọ̀lọ̀rọ̀ sí yìí ń gbé, ibẹ̀ lọ ń sùn o. Àjèjì kì í bó nílẹ̀ dulẹ̀ la gbọ́. Ẹ wo bó ṣe ń pa, ẹ wo bó ṣe ń pa gbogbo àwọn àgbẹ̀. Ṣé ẹ rí bó ṣe ń pa gbogbo àwọn àgbẹ̀ sínú oko? Ìdí tí gbogbo nǹkan fi wọ́n lẹ rí yìí o. Ẹ gbà wá o, ẹ ṣàánú.
Aláṣẹ abẹ bàbá wa ọlọ́lá jùlọ gómìnà wa Dàpọ̀ Abíọ́dún. Abẹ yìí ni o.
Abẹ yìí ni o.
Gbogbo àwọn abiyamọ
Abẹ̀bẹ̀ ni o.
Kí wọ́n ṣàánú wa.
Gbogbo
Abiyamọ ló ṣe wàhálà jù lórí ọmọ. Gbogbo wa ló jọba. Ìwọ tó o bá dá òkú lónìí, ó jẹ́ kẹ́ni tó máa gbà ẹ́. Ó yẹ ìwọ náà lọ́la. Aburú ò ní wọlé tẹ̀lé kọ̀ọ̀kan wa. Wọn ò dàgbà ní tá a bá tọ̀ sójú kan. Wọ́n ní inú olóko. Ẹ má dá wa dá. Àwa nìkan kọ́ la bímọ. Gbogbo ẹbí ọmọ. Ẹ wo sí oṣù 9. Gbogbo ẹ̀jẹ̀ tá a dà lọ́mọ lórí. Ẹ jẹ́ ká jáde.
Mọ́tò sí ẹ̀kọ́ bọ́lẹ̀ ni.
Ẹ bá mi pé wọ́n mi pé ṣé ká sọ ká fẹ́ ṣe interview torí pé fóònù tá a fi ń live náà làwọn fi ṣe interview. Interview yẹn làwọn máa upload sí.
A ò ní fojú sunkún ọmọ. A ò ní tálámọ sàárè ọmọ. Gbogbo abiyamọ ò ní yàgbẹ́ lẹ́. Ẹ jẹ́ ká jáde ká darapọ̀ mọ́ wa. Obìnrin ló bọ́ bá. Obìnrin ló bí pírẹ́sidẹ́ǹtì. Obìnrin ló bí gómìnà. Obìnrin ló bí gbogbo àwọn aláṣẹ. Ẹ jẹ́ ká jọ jáde. Wọ́n ní tá a bá tọ̀ sójú kan náà.
Kárí fóònù ká wá fi gba audio. Audio dẹ̀ wà lọ́wọ́ wa bí.
Ẹ jẹ́ ká jọ pé gbàjarè fún gómìnà wa. Ìpakúpa táwọn Fúlàní ń lọ́wọ́ ìsìnkú jù. Gómìnà wa ọlọ́lá jùlọ Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ẹ gbà wá o, títí ilé o. Ẹ gbà wá, gbogbo reserve wa pátápátá ní gbogbo àwọn Fúlàní ìgbé o. Ìkọkúkọ nọ́mbà wa àgbà wa o. Ìkọkúkọ nọ́mbà wa àgbà wa o. Wọ́n tún fi màálù gbogbo wọn. Ẹ ṣàánú wa, ìgbà wá. Ìdí nìyí táwọn bí àwọn fi dìde tá a fi jáde o. Ẹ ṣàánú wa o. Bàbá wa ọlọ́lá jùlọ Prince Dàpọ̀ Abíọ́dún. Ẹni tó tó ní ìgbà, ẹni tó tó ní ìgbà ló yẹ kó fọ̀rọ̀ lọ. Ìdí nìyí la fi ké gbàjarè wá báyìí o. Bàbá wa, ẹ ṣàánú wọn o. Ẹ bá wa tàwọn ẹ̀ṣọ́ aláàbò.
Mo kí ẹ̀mọ́ yẹn mo pa ní ẹ̀pá o, mo rọwọ́ rẹ ní ìtàṣẹ́jì. Mo ní bó ṣe kọ́ lẹ́sẹ̀ ni wọ́n dànù, ó kọ́ wọn tí ló pẹ̀ ní. Ní dòdò Ògùn State, yé wá ṣáìdì lógèrè.
Wọn bàbá wa Lai Abbas or Abba.
Sáré kiri ibi tọ́rọ̀ ti wá yà mí lẹ́nu. Gbogbo Yorùbá Nation, Yorùbá Nation, ariwo wọn ti lọ ọlẹ̀ o. Ẹjọ́ dìgbà tó ṣèlú bá dé, ariwo ọ̀lọ́ òkè sórí wa pé sáà tá à ń ṣe. Àsìkò tó yẹ ká ti bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kùkù ní ká ti máa làwọn èèyàn lọ́yẹ̀ àní sí tí nẹ́tíwọ̀kì yìí náà ní àbí mi nítorí.
Bàbá wa Abbas Atúwe olùpìtàn ilẹ̀ Yorùbá, ìkan lára àwọn olùpìtàn. Ibo lẹ wà sà? Ǹjẹ́ fi kíní yìí, ǹjẹ́ fi ṣe program? Ǹjẹ́ a gbúròó yín níta? Ǹjẹ́ a tiẹ̀ mọ̀ bí tẹ́ ẹ dúró sí? Ǹjẹ́ a mọ̀ bí tẹ́ ẹ pín sí? Ǹjẹ́ a mọ̀ bí tẹ́ ẹ tiẹ̀ wà gangan? Ọmọ Yorùbá ò kì í ṣe ọ̀dàlẹ̀, àgbọ́ra wa yé ni, à ń láti kọ́ ẹ̀kọ́ lára ara wa ni. Tí Chief Sunday Igboho tó bá jẹ́ àbúrò yín tàbí ẹ̀gbọ́n yín tàbí ọkọ ọmọ yín, advice wo lẹ fẹ́ fún lọ́jọ́ títí òní pẹ̀lú báwọn ọmọ Yorùbá bọ́n ṣe ń ṣe yìí? Tí Chief Sunday Igboho tó bá jẹ́ bàbá yín, advice wo lẹ fẹ́ fún? Torí ọmọ ọlọ́mọ ló máa ń jẹ́ agbégúndé, ọmọ ọlọ́mọ ló máa lọ́ lè rán níṣẹ́ dé tòrutòru.
Kẹ́yìn wá sọrú gbólóhùn yìí jáde. Àwọn wo gangan lẹ ránṣẹ́? Àwọn wo lẹ ránṣẹ́? Àwọn mélòó lẹ pè jáde pé kí wọ́n wá gba ilẹ̀ Yorùbá, kí wọ́n wá gbà fún yín? Àwọn wo lẹ kówó fún tán ṣiṣẹ́ yẹn dáadáa? Àwọn wo náà ti gbégbá bára dọ́dọ̀ yín? Èló tẹ ti dá ń bẹ̀? Because statement tẹ sọ yẹn, tẹ sọ wípé ẹ ṣe tó bá dìgbà campaign, ọmọ àwa jáde ń sìn wípé àwọn tó lọ ń ṣe Yorùbá Nation, ìsìn ló yẹ kán máa ṣe. Ṣẹ́yìn ò sí lára ọmọ Yorùbá ni? Ẹ̀yin ò sí lára ọmọ Yorùbá? Ẹ̀yin lẹ fẹ́ sọ fún wa bá ifẹ́ ṣe ń sìn? Ẹ̀yin lẹ fẹ́ sọ fún wa? Ẹni tó bá wà nídìí ọsàn náà ló máa mọ̀ bọ́sàn dùn bí òdùn. Ẹ̀ẹ̀kan lè gbá òkèèrè kẹrò pé bóyá ẹ fẹ́ máa sọ òkò fún àwọn kan tó ń ṣiṣẹ́ takuntakun, tó ń risk life wọn, tó ń filé àtọ̀nà sílẹ̀. Ẹ wo àwọn tó lọ sí Abẹ́òkúta yẹn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, 70%, gbogbo ẹni ni mo fi sọ, wọ́n fún wọn lówó mọ́tò tán fi débẹ̀ ni. Wọ́n fún wọn lówó mọ́tò tán fi débẹ̀ ni. Ǹjẹ́ ẹ gbọ́ nípa ẹ̀? Ǹjẹ́ ẹ mọ ibi tí ìrìn àjò náà, ǹjẹ́ ẹ mọ ibi tó dé lọ́jọ́ títí òní? Ǹjẹ́ ẹ̀yin tí ẹ̀ súnmọ́ àwọn tó ń ṣe? Ǹjẹ́ ẹ mọ anything nípa ẹ̀? Ẹ máa wá sọ tán ẹ ní tó bá dìgbà campaign sìn, ìgbà yẹn ló máa jáde. Ẹ jọ̀ọ́, ẹ gbé timetable sílẹ̀ fún wa, kẹ́ jẹ́ ká gbọ́ ìgbà tá lè máa jáde. Ẹ jẹ́ ká gbọ́, kẹ́ fún wa ní timetable, time tá lè máa jáde. And Yorùbá Nation dẹ̀rẹ̀, èèyàn ò mọ̀ ìgbà tó máa jẹ́ o. Ìgbà tó máa jẹ́, èèyàn ò mọ̀, Elédùmarè nìkan ló mọ̀. Àkókò wo ni a mọ̀, Ọlọ́run nìkan ló mọ̀. Aago mélòó ni a mọ̀, Ọlọ́run nìkan ló mọ̀. A dúpẹ́ lọ́wọ́ àwọn pastors tó ń lè sọ̀rọ̀ jáde, bọ̀ ọ̀rọ̀ tẹ́ ń sọ gan, ó ti late wípé wọ́n ti gbalẹ̀ kan. Máa gbé fídíò bàbá pásítọ̀ náà, a máa gbé wá. Wọ́n ti gba ibìkan tán, wọ́n ti gba eléyìí tán, wọ́n ti gba tọ̀hún tán, wọ́n ti gba kinní kan kinní kan tán. Ṣé àṣẹ̀ṣẹ̀ ń sọ ni? Ṣàṣẹ̀ṣẹ̀ ń pariwo ni?
Tó jẹ́ ọmọ Yorùbá.
If you're a Yoruba indigene, I want to talk to you all.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí ń bá bá yín sọ
And I want you to listen and accept what I'm about to say.
Mo náà ti ba abúlé yín, wọ́n ti gbà á tán.
I said they are already usurping you from your villages all over Yoruba State.
Ní Ogun State, Ọ̀ṣun State, Ondo State, Anambra State, gbogbo àwọn ilẹ̀ Ìgbò wọ̀nyẹn làwọn wọ̀nyí ti wọ̀,
In Ogun State, Osun State, Ondo State, even Anambra State, even the Igbo lands as well. People are already entering those places And they're already overtaking you people in your various states.
tí wọ́n dẹ̀ ti gba gbogbo ẹ̀. Èyí tá à ń sọ yìí sí kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn o.
What we are saying right now, this is not about religion.
Christian, Muslim, àwa tá a jẹ́ ọmọ Yorùbá, àsìkò tá a gbọ́dọ̀ kó ẹ̀sìn wa papọ̀ nìyí láti jà fún àwọn ilẹ̀ bàbá wa.
Whether you're a Christian or you're a Muslim, and we are Yoruba traditional worshippers, this is time we must band together to fight for our fathers' land so that they don't overtake us in it.
Ẹ má jẹ́ kán fi ẹ̀sìn gba ilẹ̀ wa o.
Don't let them use religion take over our land.
Gbogbo abúlé tó ń gbà l'Ondo State yẹn,
All those villages they've taken over in Ondo State, when they wanted to kill, they killed Christian and Muslim alike.
wọ́n pa Muslim, wọ́n pa Christian. Ilẹ̀ náà ń jà fún, kì í ṣe ẹ̀sìn.
They are fighting for the land, they are not fighting for religion.
Ẹ̀sìn náà kàn gbá wọlé o.
They are just coming through the lens of religion.
So mo sọ fún yẹn, ọmọ Yorùbá, Ẹ múra o.
But I'm telling you all Yoruba people, please be prepared.
Gbogbo ọmọ Nàìjíríà, ẹ múra dáadáa.
Nigerians at large, please be well prepared so that they don't take you away from your father's land.
Wọ́n má bàa gba ilẹ̀ yín o. Mo wá pé gbogbo àwọn lọ́balọ́ba.
And calling unto the royalities in Yoruba land, the Ooni of Ife, the Imperial Majesty, Kabiyesi, we greet you, sir.
Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí, kádé pẹ́ lórí rẹ. Ẹ dá sí o.
Please talk about this.
Aláàfin tuntun tó ṣẹ̀ jẹ, ẹ dá sí o.
The new Alaafin, please talk about this.
Ẹ̀yin ọba Ondo, ẹ dá sí o.
All the kings in Ondo State,
Ẹ̀yin ọba Ọ̀ṣun, Ọ̀yọ́, Lagos State, ẹ dá sí o.
the kings in Lagos, Oyo, Osun, please talk about this.
Tógun yẹn bá wọlé tán,
Because when the war overwhelms us, we will not be able to do anything about it.
apá ò ní ká o. Èmi mo ready ogun o.
Personally, I'm ready for war.
Mo sọ fún yín jọ̀kí náà, mo ní kẹ́ dira.
I told you the last time that you should fortify yourself.
Àwọn kan sọ pé báwo ni pastors máa sọ pé èèyàn dira.
Some people were saying, why will a pastor utter that kind of statement?
Ẹ lọ dira o.
Please go and fortify yourself.
Tó bá yá, màá gbé Báìbù mi sílẹ̀.
Because when war comes, I will drop my Bible.
Màá jà fún ìlú bàbá mi.
I will go and fight for my father's land.
Tó pé ìgbà wo ni Christian dé Nàìjíríà?
When the Christianity come into Nigeria, it came in 1842.
1842 ló ṣẹ̀ dé Nàìjíríà.
That was when it came in.
Ẹni àkọ́kọ́ tó máa kó Báìbù jọ,
And the first person to compile the Bible, his name is Williams.
Williams lórúkọ ẹ̀. Wọ́n pa ní on the 6 1536.
They killed him on the 6th, 1536.
Wọ́n dáná sun.
They burnt him. He was lynched.
Ẹ tó gbé Báìbù tá à ń kà yìí.
The person that compiled the Bible for us.
So ẹ má jà fi ẹ̀sìn bọ inú A fẹ́ jà fúnlẹ̀ bàbá wa o.
So don't let us put religion into our culture or for fight for our father's land.
Màá dira.
I will fortify myself and I'll be a leader.
Màá síwájú ogun. Ìwọ tó lè dira fún ènìyàn.
And if you can fortify people, fortify them.
Máa bọ̀. A máa dira, máa jagun náà.
We will fight that war.
Màá gbé Báìbù sílẹ̀.
I will drop my Bible because of my father's land.
Nítorí ilẹ̀ bàbá mi. Tẹ Bíbélì sọ.
Because the Bible says it.
Ẹ Hébérù 6 verse 1.
Hebrews 6 verse 1.
Ó ní ká fẹ́ ẹ̀kọ́ Kristi tì náà.
It says, set aside the teachings of Christ and let us do what is complete.
Ká ṣe pípé. Ẹ jẹ́ àkọ́kọ́ fi ti Kristi tì náà.
We will now put it aside.
Ká lọ jà fún ilẹ̀ bàbá wa.
Let's fight for our father's land.
Ká máa sọ pé kí Jésù ràn wá lọ́wọ́.
And we tell Jesus to help us.
Kó ràn wá lọ́wọ́.
To help us in the war for our father's land.
Ohun tá a máa ṣe nìyẹn o.
That's what we are going to do.
Nígbà tó mú Jésù Kristi.
When Jesus was caught, a disciple drew out his sword.
Ọmọlẹ́yìn ẹ̀ kan fa idà yọ. À ń pè ní Pétérù.
His name is Peter.
Ó bẹ́ etí ẹnìkan sílẹ̀.
He cut off the ear of one of the soldiers.
Ó bẹ́ etí ẹ̀ sílẹ̀.
He cut off the ear of one of the soldiers.
Jésù ní rárá.
Jesus said, "No.
Tí idà rẹ bọnú àkọ̀.
Keep your sword back in the sheath."
Jésù ní tó bá yá o.
That when the time comes,
Ẹni tó ní aṣọ kó lọ tà á.
if you have a cloth, go and sell it.
Ẹ tó ní bàtà kó lọ tà á.
When the time comes, if you have sandal, you will sell it.
Ẹ lọ sí Luke 22.
Go to Luke 22.
So ẹ má filẹ̀ bàbá yìí sílẹ̀ o.
Please don't leave the things of your father and the land of your father.
Christian sọ pé kí n má jà fún bàbá mi o.
Christianity does not stop me from fighting for my father's rights.
So ìwọ náà má wòran ọwọ́ ọmọ Yorùbá.
So if you are Yoruba indigene, don't just fold your hands.
Ẹ má jẹ́ kó wá gbalẹ̀ bàbá wa lọ́wọ́ wa o.
Don't let them take over our father's land from us.
Ọlọ́run á fún wa ṣe o.
God will help us.
Alálẹ̀ bàbá wa á fún wa ṣe o.
Our ancestors would help us.
Jésù mo gbàdúrà.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni? Kò ń ṣe 3 years ago, kò ń ṣe 5 years ago, kò ń ṣe 6 years ago tó bẹ̀rẹ̀. Ó ń le sí lójoojúmọ́ ni. Gbogbo ìgbà tá à ń pariwo, wọ́n ti yí wa ká, wọ́n ti yí wa ká, wọ́n ti yí wa ká, ẹ sọ̀rọ̀ sókè, ẹ ti ẹ̀ ṣe kiri kan, ẹ ń rí gẹ́gẹ́ bí wípé àwa la fẹ́ wá dá ogun sílẹ̀, àwa la fẹ́ wá dá ìjà sílẹ̀. Nísìn ara òrokùn, ara òradìyẹ, àwọn tó wà nílùú òyìnbó lẹ́ ń blame ń gbà yẹn. Ṣáwọn tó wà nílùú òyìnbó ń sìn, àwọn ló tú Fúlàní sílẹ̀? Ṣáwọn ló tú Fúlàní sílẹ̀ ń gbà yẹn? Àwọn tó yẹ kẹ́ ẹ kí, kẹ́ ẹ yìn wípé òkè ọ̀nà owó lá kẹ́ tí ẹ fi message, kẹ́yìn náà fi message, kẹ́ fi pass nǹkan orí wúwú fún àwọn tó ń ṣe é. Ẹ wá ń sọ bí ìgbà tó jẹ́ pé ẹ kàn kó àwọn ọmọ yín sílẹ̀ lẹ́yìnkùnlé lé yín. Ẹ wá sọ fún wọn wípé ìwọ lọ, ìwọ lọ màlétélé ni o, tó bá di lọ́la ìwọ lọ bẹ̀rẹ̀. Ẹ ìgbà tí mo ní o lọ bẹ̀rẹ̀ yẹn, ó ṣe jẹ́ ibi tó ti ń kọrin ló lọ gbà kọjá, ó ṣe lọ gba owó ẹ̀yìn kọjá. Yes, gbogbo wa à ń gbìyànjú ni o, à ń gbìyànjú ni. Èèyàn kankan ò sanwó fún èèyàn kankan. Ìlágùn wa, àìsàn àìwo bó ṣe níwọ̀nba nǹkan tó kù yìí, níwọ̀nba nǹkan tó bá kù, ẹ kí wọn, ẹ̀yìn wọn. Àwọn tó bá sì ń sọ̀rọ̀ Yorùbá Nation, tó yìí ń sọ̀rọ̀ Orísun wípé kí Orísun yìí kó má bàjẹ́, níṣẹ́ ni kẹ́ kí wọ́n, kẹ́ yìn wọ́n. Tẹ́ ẹ̀ bá dẹ̀ ti lè kí wọn, tẹ́ ẹ̀ bá lè yìn wọ́n, ẹ rọra dúró bẹ́ẹ̀ ṣe wà. Èmi ò ní bú yín. Ẹ rọra ṣe ní bó ṣe wà, kẹ́ jẹ́ kí àwọn tó ń ṣe bó ṣe lè ṣe, kẹ́ fi wọ́n sílẹ̀. Èmi ò bá èèyàn kankan, mi ìdẹ̀rù pé ṣé Sunday Igboho wọ́n bá èèyàn kankan sign contract wípé ọjọ́ báyìí la máa gbà, oṣù báyìí la máa gbà, ọdún báyìí la máa gbà, tá a bá ti gbà ń gbà yẹn, ẹ lọ tẹ̀yìn wa máa gbà. No, à ń ṣe kí ni? À ń gbìyànjú ni. Tí ò bá yé yín, kó yé yín. Tẹ́ ẹ bá mọ̀, ẹ ti mọ̀ ń sìn yín. Ẹ jẹ́ ká pín kó lè débi tá a fẹ́ kó dé, ká lè rán níṣẹ́ tó yẹ kó ibi tó yẹ kó dé gangan. Ẹ ṣé. Ọjọ́ ọjọ́ ṣeré, ẹ̀yin bàbá, ẹ̀gbọ́n àti àbúrò. Ẹ mo rò pé gbogbo wa la ti gbọ́ gbogbo àwọn èyí tá a gbé wá. Ojú wo lẹ fi wò? Báwo lẹ ṣe rí sí? Ẹ mo mọ̀ wípé lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹnu Yorùbá òkò, ẹnu Yorùbá òkò, kò ń ṣe Yorùbá nìkan, gbogbo ayé pátápátá ni. Àìgbọ́ra ẹni yé ni. Ẹ Yorùbá ló ń jẹra wọn lẹ́sẹ̀. Kò síbi tán ti ń jẹra wọn lẹ́sẹ̀. Kò síbi tán ti ń jẹra wọn lẹ́sẹ̀. But ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Wọ́n ní Yorùbá ló níwà, àwa la mọ body language, àwa la mọ ọ̀rọ̀ láti gbé kalẹ̀. Ìyẹn ni kẹ́ jẹ́ ká padà sí ẹ̀kọ́ àwọn ancestors wa, àwọn tó ti lọ yẹn, nǹkan tó fi sílẹ̀ yẹn, legacy yẹn ni kẹ́ jẹ́ ká lọ gbé, òun ni kẹ́ jẹ́ ká lọ wò. Ọmọdé lọ́gbọ́n, àgbà lọ́gbọ́n, òun náà fi dá lé Ifẹ̀. Ọmọdé dẹ̀ ní respect tó máa fún ọmọ tó bí nínú ẹ̀ gan. Tó bá dé stage kan, níṣẹ́ ló máa máa bọ̀wọ̀ fún ìyá alágbájá, bàbá alágbájá ló máa máa pè. Ẹ̀kọ́ tí àwọn tán bí wa tán fi lé wa lọ́wọ́ nìyẹn. It's not good wípé ká máa sọ̀rọ̀ ṣàkàṣàkà. Gbogbo àwọn tó máa ń sọ̀rọ̀ ṣàkàṣàkà náà, àwa náà máa ń bá wọn sọ̀rọ̀ wípé náà, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Wọ́n bá ní Yorùbá ò dá, ẹ jẹ́ káwa náà bẹ̀rẹ̀ lásìkò tiwa láti lè tún ṣe. Ojú òní tiwa, ọ̀rọ̀ wa ò ní dojúrú. Ẹni tó bá ta bá ká túnbẹ̀ ṣe ni, ká túnbẹ̀ ṣe ni.
Ibi tó bá kù sí, kájọ tún ṣe ni. No going back ní lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á mú wa kúrò nínú ìdààmú yìí. Ẹ kò ṣe kọ́lọ́run mú wa kúrò nínú oko ẹrú, kọ́lọ́run gbà wá sílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé ni, torí wípé ilẹ̀ lérí lọ́lọ́run dá wa sí. Ọlọ́run ò ṣe mistake dá wa ní ìran Yorùbá. Mo dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, àní gèkà àbámọ̀ bẹ́ẹ̀ ni. Nàìjíríà burúkú ní ṣẹlẹ̀ sí mi àti yín. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, orúkọ tèmi ò tí yí padà, Ayé Ọpẹ́ Yọ, Dr. Zabby Talk Show. God bless you. One love. Bye for now.
Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.